Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lórí ẹ sọ fún mi, ẹ̀yin ẹ sọ fún mi, anybody tó bá ti ṣe ìnáwó Nàìjíríà yìí rí tí wedding ẹ̀ dùn tó bẹ́ẹ̀ yẹn rí, àtàwọn ọmọ president, past president, ẹ kàn sọ. A ṣe wedding kan, ṣe wedding kan ní Ìlọrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí gbogbo èèyàn ń ṣe tán ṣe tán ṣe ìyẹn sí amúkàwé yìí kan ń rojọ́ yìí pé ẹ̀yin kan ń rojọ́ yìí pé wọ́n ń ṣe wedding, wọ́n ń ṣe wedding. Ẹ má gbàgbé, ọmọ yẹn ò ṣe ọmọ Nàìjíríà, ọkọ ẹ̀ ò ṣe ọmọ Nàìjíríà. Tó bá ṣe tìbí, wọ́n máa ṣe tọ̀hún. Bọ́n ṣe ń ṣe lọ́hùn, tradition tiwọn ọ̀tọ̀ ni. Bọ́n bá ṣe tìbí, wọ́n máa ṣe tọ̀hún. Àwọn ọ̀nàmọ̀ ṣe eye service, eye service ni. Ẹ bá mi sọ fún wọn pé eye service ni. Bẹ́ẹ̀ ni, eye service ni. Ẹnìkan láti mọ̀ ká tó mẹ́nìkan, àwọn kan láti mọ̀ ká tó mẹ́nìkan, káwọn tó káwọn anybody wọn tó rápálá wọlé, ẹnìkan la mọ̀ ká tó mẹ́nìkan. Ṣó ti yé yín? Àwọn kò ohun tó bá wùn yín kẹ́ ẹ sọ. Ah, ẹ̀yin people, ta ló sọ fún yín pé mo dé? Ẹ kúrọ̀ lẹ́ o. Bá ń gbàgà fáwọn people mi. Ẹ́ àwọn kan la mọ̀ ká tó mẹ́nìkan. Ohun tó bá wùn yín ní kẹ́ ẹ sọ. Ẹ̀ bá alárí mọ́lẹ̀, kò sí wàhálà, kò kàn mí bí. Kí n má tiẹ̀ àní ẹ tẹ̀ wá dó, àní kí n má mọ̀ ìyá ọmọ yẹn rí, kí n má mọ̀ family ẹ̀ rí, kí n má rírí láyé mi ní ohun tẹ̀mí rí lórí social media. Ọmọ yẹn, mo sì ní ọmọbìnrin, mo dẹ̀ ní ọmọkùnrin tí ò tí tẹ, tí ò tí ṣèyàwó, àwọn méjì tí mo ń fi ọlá àwọn tọrọ pé Ọlọ́run má yẹ kán ọmọ mi ṣìyàn, má yẹ kán ọmọ mi ṣìgbè, jẹ́ kán ọmọ mi náà rí èèyàn re, kán fẹ́ kán rí èèyàn re ti kékeré. Ọ̀tọ̀ wà tún ní kó lé èèyàn re, ọ̀tọ̀ ní kéèyàn re tún sí yí ẹ̀ka, ọ̀tọ̀ rẹ ní kéèyàn rí ẹ̀ka. Ah, ìyá ọlọ́mọ ẹni yé yìí ká o, ká má parọ́, ká má jalè. Ah, ká má parọ́, ká má jalè. Ah, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa ṣe change mindset wa, ká máa ṣe dáadáa, ká dẹ̀ bá àwọn èèyàn gidi ṣe. Ṣé yé yín? Ó bá ti bá àwọn èèyàn gidi ṣe, tí ìnáwó bá kọ̀ ẹ́, àwọn èèyàn gidi máa yí ẹ ká. Bá mi tọ́jú àwọn èèyàn mi. Ṣé máa jẹun? Ṣé máa jẹun? Àbídùn ẹ jẹun. Mo dẹ̀ lẹ́gùsí, ẹ̀gúsí yẹn fún ẹ, ó dùn.
Àjẹwọ́ ṣé màmá tiwa láwa ọ́.
Ah, ẹ jẹun, mo lẹ́gùsí. Bá mi ṣe oúnjẹ fún wọn. Ah, wọ́n máa jẹun.
Ìyá tiwa láwa ọ́.
Bá mi fún ọmọ ráàsì náà kọ́ máa tiẹ̀ fi gbáàsì ní lọ. Àbẹ́ máa mú nǹkan mi ni. Àwọn tèmi tó gbáàsì àwọn àní mo sún náà, mo ti ṣọ́ọ̀ṣì dé báyìí, mo lọ sùn ni, mo lọ sùn ni, bí ìgbà tí wọ́n gbá mi lóògùn ni, mo sùn ni. Náwọn èèyàn pé ẹ àìfà yìí wéètì wíì, ta ni ẹ? Ta ló ń kọ́ ló mẹ́? Ta ló ẹgbọ́n nǹkan? Èmi ò ìbú yẹn wọn. Ẹ bú mi kò dùn mí, ẹ bú mi bú mi èbú oṣù. Àní tí ṣe é rí lórí ọmọ ẹ, ṣe é rí lórí ọmọ tọmọ tó ṣe ìyàwó yẹn. Ohun tó bá wùn ní kẹ́ ẹ bú mi, ẹ bú mi, ẹ bá bú. Ẹ yóò fọlọ́ ọmọ yẹn tọrọ fún ọmọ yẹn.
Èmi náà fi tọrọ, mo fi tọrọ.
Látàrí.
Ọmọ mi náà wọ́n gbé mi bọ́ síta, kì í ṣe bíi tó le o.
Ah.
Gbé mi bọ́ síta nígbà.
Abiyamọ òní òní fọ tẹ́ ẹ bá rí kó tó di pé mo bẹ̀rẹ̀ ṣó yìí, àwọn ọkùnrin, àwọn èèyàn tó wá kí ọkọ mo ṣe ń gbọ́ gọ́vnà mi ì ṣeré, mi ò ṣeré.
Kì í ṣòbí tí ẹ rí rédíò.
Ọmọ yẹn, ẹ gbàgbé ẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá jókòó lórí pé ìgbéyàwó ọmọ yẹn máa dàrú, Ọlọ́run á fọ́ ojú ọ̀tún, á fọ́ tòsì, Ọlọ́run á bà gbogbo ọ̀nà ẹ̀ jẹ́. Ẹ lè máa sọ fún mi pé ta ló máa sọ fún mi pé mi ṣe ẹ máa wọ̀nyẹn lè ní mo ṣáì service. Ọmọ tí mo mọ̀ kò ń ṣe pé bóyá kínní, mo mú ọmọ yẹn dáadáa, mo mú ọmọ yẹn. Ọmọ yẹn ti dé ṣọ́ọ̀bù mi rí ìgbà tí yẹ ṣe birthday, tí yẹ ṣe 40th. I was there ní Oriental. I was there before then gan. Wọ́n ti ṣe nǹkan tí mo ti wà ń bẹ̀, you understand? Ìyẹn ò tiẹ̀ wá tún kò ń ṣe, it's not, kò mí gbọ́dọ̀ nídìí kí wọ́n máa sọ pé I know this, I know. Ìyẹn kọ́ ni mo fẹ́ bá yẹn sọ. Ṣé ẹ̀ tiẹ̀ rí wedding ọmọ yẹn? Ní wedding ọmọ yẹn sẹ̀, ànínú tèmi kàn dùn ni. Ẹni tí inú ò bá dùn, ẹ pokùnso.
Ṣé ẹ rí cake wọn yẹn? Ó ti symbolize sniper. Orí ilé cake yẹn, sniper ni. Orí sniper ni. Ẹ lọ mú sniper.
Kọ́ lọ gbé jẹ.
Kó gbé jẹ. Ah, a ní kẹ́ ẹ mú sniper kẹ́ ẹ yó. Wọ́n ń takò wọn. Owó wà ní gbogbo, ó wà nínú gbogbo continental store. Ẹni tí inú Yorùbá dùn, ẹ mú sniper, kò kàn wá ń bí. Ó ní 500 wà, ó wà. Ṣé ẹ gbọ́? Wọ́n ló ní five, wọ́n ní kò wọ́n púpọ̀. Oyin ńlá yẹn tiẹ̀ ní kíní kan díàndí yẹn lè máa ńlá yẹn tó máa ti bù sínú kíní, òun máa ní kan. Mo ṣáà ń wo orúkọ ẹ̀ láta díàndí ni ńlá yẹn, ńlá. Ẹ má ra ńlá, ẹ ra kékeré.
Kékeré wà 500.
Ṣé ẹ gbọ́? Lọ́jọ́ ẹ gbọ́, 500 ni.
Lọ́jọ́ owó dé.
Ó dàbí pé inú continental store ó lè má ju 450 lọ. Wọ́n ní kẹ́ẹ̀rà kẹ́ẹ̀wá òkè. Èèyàn kan sọ opening of àmàlà, I was there. Ajé àbàṣà á dà fún àbúrò mi jàre, àbúrò mi Basiratu Ọmọṣọlá Waheed. Ṣé mo kàn forí lọ síbi àmàlà ni? Ìjọ tó ń ṣe àmàlà sport ibẹ̀ yẹn, àjọ sí building yẹn mo wà ń bẹ̀. Owó mi mo fi ra nǹkan báyìí, ticket, káàdì mi mo lò lóní ṣaraṣara. Káàdì mi mo ṣáà sí lọ́dún náà lọ, ṣáàdì mi mo ṣáà sí. Àkọọ́lẹ̀ òní ta sí ní Ọlọ́run ti nírú àwọn òní sí ń bẹ̀ yẹn ni. Kò kàn mí, kò dẹ̀ dùn mí. Ṣé ẹ rí ohun tó dùn mọ́ mi nínú bẹ̀ ni pé wọn ò ṣe wedding yẹn lẹ́yìn mi, torí pé mo rí orí ọ̀fẹ́ wà àti máa rí social media. Ọlọ́run ò dẹ̀ fìyà jẹ mí àti ra data. Bó ṣe ń tán báyìí ni mo ra data. Mi ò ṣeré. Ọlọ́run ti gbójú lọ́wọ́ mi. Nígbà tí máa tiẹ̀ tún wá rí, mo kàn rí pé owó, mo kàn rí pé data wọ́n sẹ́, mo kàn send data sọ mímẹ́ tó send ṣáà pé akì. Nígbà tí máa rí ní daughter mi, everything ṣe wà. Ó ra káàdì ránṣẹ́ sí mi, ó ra data ránṣẹ́ sí mi. Ó fẹ́ kí n máa wò, ó fẹ́ kí inú mi dùn délé ni. Ṣé àwọn ọmọ mi ò mọ ọmọ yẹn ni? Àwọn ọmọ mi mọ̀ wọ́n, àwọn ọmọ mi mọ̀ wọ́n. Abẹ́ríkì ìyá ọmọ yẹn wá bá mi kó wọ́n mi lépè, kò wọ́n mi lépè rí. Ó kàn wo mi báyìí, ó mi rí fẹ́lẹ́ dá mi ni, ó mi rí fẹ́lẹ́ dá mi ni. Kò yé yín. Canada ni mo wà tí ìyá ẹ̀ kú. Ó send gbogbo invitation, gbogbo everything ló send sí mi. Kò dẹ̀ kàn wá, yẹn ti lọ, ó ti kọjá. Kí ìyá ẹ̀gàn ká má kíra dọ̀la, kò kàn mí. Ṣé ẹ rí ọmọ yẹn? Back to back ni àwa táwa ń ṣe, àwa láfàdúrà jagun ẹ̀, àwa bí à ń fàdúrà jagun nǹkan kò ní í ṣe òun àtọkọ ẹ̀ báyìí, kan kò ní í ṣe wọ́n. Ẹ wò lánàá, tẹ́ bá pẹ́ rẹ́ni tó máa ń tẹ̀lé ọmọ yẹn, ẹ̀yin tẹ́ máa ń gbé fóònù ẹ̀ dání, ẹ̀ rí àná ni mo follow ọmọ yẹn, Prince Makamba. Gbogbo àtiwá àtọkọ ẹ, ẹ lọ wò, mo ti bẹ̀rẹ̀ sí follow yín. Mo tún ti máa tún wá gbogbo, máa tún lórí YouTube, gbogbo everywhere yín, gbogbo má máa ṣe ń wọlé àti wọlé àti jáde yín ni. Nǹkan kò ní ṣe yín, búburú kan kì yóò ṣubú lù yín, àrùn karùn kì yóò wọnú ilé yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ká ẹ̀sùn kó máa sunkún ìgbé rárá nẹ́, wọ́n máa ké, kò kàn wá ń bí ẹgẹ́, wọ́n máa ké. Prince ọmọ aráàké máa jó, máa jó méjì, ọmọ àjọgbẹ̀rú máa jògbẹ̀kọ́, ẹrú ní sìn ní ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sìn níyàn. Prince ọmọ Ẹ̀gbá, Prince ọmọ mi ní tọ́wọ́ àwọn ìkẹ́ ẹ̀ la rí mọ́lẹ̀ kọ̀kọ́ ẹgẹ́ bíbá ìkẹ́ ẹ̀ tún fi bú mi kọ̀kọ́ mi kú ní dáyín lò, torí èmi àwọn òǹjà, torí pé àwọn fans mi, àwọn èèyàn pàtàkì pàtàkì tó tiẹ̀ ń wá mi wá, tó ń rajà lọ́wọ́ mi ní sẹ́ máa gbọ́, màmá ẹ má jà o. Àná ọjọ́ òun bíbà ojú abẹ, ó ti fún mi ní gift bíbà. Kí ni orúkọ woman ẹ? Ìyá ọgbà, ó ti wá fún mi gift bí. Àwọn èèyàn, àwọn tó lórúkọ, torí àwọn orúkọ ẹ, àwọn tí mo rí tán lórúkọ kan, wọ́n ti wá fún mi gift bí. Tẹ́ ẹ bá wo orí Facebook, àwa fans Pẹ́lẹ̀ rí lórí Facebook, tá a bá ti post báyìí, tá a bá ti comment, Pẹ́lẹ̀ ń dá wa lóhùn, ó máa dá wa lóhùn torí ó dá wa yẹ ẹ̀ mọ̀. Àwọn ọmọ olóríire yẹn, àwa lọ́ọ̀ fún wọn dénúdénú ni, torí wọ́n ti rínú wa pé àwa ìyá rè. Ẹ̀dú ẹ̀dú ṣẹlẹ̀ yìí, ẹ má sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀.
Ọjọ́ tíyàwó bá na ọmọ ọkọ, ọ̀rọ̀ ni ò sọra. Ẹ má sọ nǹkan kan mọ́. Ẹ kí lẹ tún fẹ́ máa sọ? Ọlọ́run dẹ́ ẹlẹ́jọ́ òun àpì. Kí lẹ tún fẹ́ ṣe ní kí ẹjọ́ owó ló tún wà nílẹ̀? Ẹjọ́ kí ló tún wà nílẹ̀? Kò sọ̀rọ̀ mọ́, làkàsọ̀rọ̀ láwà. Ẹni lọ́jọ́ àjíǹde Jésù. Jésù tí kò gbọ́ ẹ̀ṣẹ̀ wa lọ, ó ti ṣàánú fún wa, inú wa ń dùn. Mo tiẹ̀ ti kí lórí kẹ ẹ get gbogbo àwọn ẹjọ́ wẹ́wẹ́, mi ò tiẹ̀ ní interest mọ́ because owó làwa ń ta ní ìsìn. Ẹ fẹ́ máa ẹ yẹ ṣàlàyé fún yín, ẹ rò bí àwọn ìṣeré ni. Tẹ́ ẹ bá rí ọjà tí mo ta ní ṣọ́ọ̀bù ní ẹ nísìn, inú mi kàn ń dùn ni, ayọ̀ mi wá ń kún sí i. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́ ọba ńlá. Èròjú mi abẹ́ èròjú yẹn bí ìgbà téèyàn lè gbè mọ́jú. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Diana Gift, ẹ ṣé o. Àná ẹ bá rí etí ẹ̀ tí mo pa lórí TikTok lánàá, èmi ò mọ̀ pọ̀ ń fún yàn lówó tó báyìí. Àwọn èèyàn máa fún mi lówó gan lánàá. Nígbà tí máa rí i báyìí, mo pẹ́ ẹ́ owó tó wá tó báyìí ni mo wá pa báyìí lórí TikTok ni mo pẹ́ à Jésù máa ti ẹ̀dẹ̀ tí wá ṣeun, Jésù máa ṣeun. Inú mi máa dẹ̀ wá ń dùn. Àwọn èèyàn gidi wá yí mi pa, àwọn èèyàn gidi báyìí wọ́n ti yí mi ká. Bẹ́ẹ̀ náà bá mi rajà láti Lẹ́kì, Àbújá, gbogbo ẹ̀. Àwọn èèyàn love mi. Àdùnní ní "I love this woman." Ajé, èmi gan love yín dákúdákú dànù dànù. Èmi gan love yín dákú dànù dànù dànù. Èmi gan èèyàn ńlá la fẹ́. Èèyàn wẹ́rẹ́, èèyàn ńlá yí tébù mi ká. Ẹ bá mi dàrú ara mi. Wéètì àbà, ẹ bá mi dàrú ara mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Wọ́n ti gbé kínní gift yẹn tó máa fún yàn lórí TikTok yẹn, wọ́n ti gbé oríṣiríṣi gift wá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn tí Facebook náà ti ń rajà rẹpẹtẹ o. Àwọn tí YouTube yóò tiẹ̀ fi mí lẹ̀. Ẹ rí àtìkè mi ń lọ déédéé. Àtìkè yẹn, àníyàn ọmọ tó bá tún ta kàtìkè fún mi lọ́la, ó máa tún wá lọ́la, máa tún kàtìkè fún mi. Mi tí a mọ̀ pé máa sùn. Honourable mú ajẹ́ anígbàjúmọ̀ mi ní wẹ́ẹ̀tì, ọmọ ya àdínní ìsàlẹ̀ ọjà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run kó fọ̀run kẹ́ni re. Báwo la Amẹ́ríkà wàá rí tiẹ̀ ṣe? Àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn èèyàn gidi ló yí wa ká. Àṣẹ mo fi ìyà burúkú jẹ mí, ebi pa mí, ojú mi rí tó, nǹkan ṣe mí, nǹkan ṣe mí, mi ò fura, nǹkan ṣe mí, mi ò fura, mo ṣe fura ni. Títí títí ìsàlámì ó láǹtí mi ẹ sọ pé pọ̀ pọ̀, kí ni wọ́n ṣe pọ̀? Kí ni ẹ tẹ̀ dó? Kí ló ń jẹ́ pọ̀ pọ̀ pọ̀? Kí ló ń jẹ́ pọ̀ pọ̀? Kí ló ń jẹ́ pọ̀? Kí ni tí wọ́n pọ̀? Wọ́n ní sọ pé pọ̀ tí ìbá lọ sọ pọ̀ ní ìsìn tán tún bẹ̀rẹ̀ sí ní máa bú mi. Ẹ rí, ó ti tàn. Kìíní tí kìíní làrá lè fi solar là ń lò yẹn. Solar ti jáde, ó ti tàn. Solar là ń lò bí, ó ti tàn. Tí ilẹ̀ bá ti ṣú báyìí, fúnra ẹ̀ ló máa tàn. Tá a bá ti rìn, ó máa tàn. Solar là ń lò bí. À ń jayé lóko bí àwọn tìjòyè mi, à ń jayé lóko bí kìíní ló bá ṣiṣẹ́ o. Kí wọ́n ti ń pè ṣáàdù. À ń jayé lóko bí àwọn tìjòyè mi, orí ọ̀kẹ́rẹ́, orí àparò nínú iyán tìrín lọ́fun. Ṣé ẹ̀ tí ẹ rí èmi láìka ayé tí mò ń live, mi ò garùn. Ọlọ́run ẹ má jẹ́ ẹni garùn mú ṣòro. Queen Seba ọmọ ológo mi ní wẹ́ẹ̀tì. Olúwàbùnmi owó ṣe é ní mi ò lè wá ṣọ́ọ̀ṣì lè ní abúlé wa la wà. Mo wá lọ sí ṣọ́ọ̀ṣì wa St Peter. Ẹ mọ̀ pé mi ní ìyá àjọ St Peter. Ọ̀tọ̀ ní kò fi yàn jẹ ìyá àjọ, kó máa fọwọ́ rin tí kò wọnú ṣọ́ọ̀ṣì, kó gbẹ̀yìn lọ, kó gbẹ̀yìn kú ònú ṣọ́ọ̀ṣì. Gbogbo àwọn èèyàn wọ́n ti dúró tì mí. Gbogbo ẹnikẹ́ni tó bá ti report fídíò mi, bẹ́ẹ̀ bá ṣe report fídíò mi, igbó rárá làrá ń ké wọlé lọ́rọ̀ yín.
Ẹ máa sunkún, ẹ máa sunkún. Ohun burúkú burúkú jálu burúkú, ohun burúkú máa jálu ohun burúkú fún yín ni. Ẹ ní bá wọn kádùn. Ayé yín ò ní mú yes. Gbogbo ẹnikẹ́ni tó bá ti report fídíò tèmi, ẹni bá ti report fídíò mi, gbogbo yín pátápátá, bẹ́ẹ̀ ṣe lè wù kẹ́ ẹ pọ̀ tó. Irú ẹ̀yẹ tí Prince mú wá fún wa ní Nàìjíríà tó kan àwa ìyá online, gbogbo àwa ìyá tó ta àwa mummy ẹ̀ before before, but àwa náà present, irú èmi sì present màmá ẹ̀ ní mi ò ṣe before before. Ọlọ́run má jẹ́ mi ì ṣe mọ́, mi ì before, èmi nìyẹ nísìn. So irú àwa, irú wa nísìn, irú ẹ̀yẹ tọmọ yẹn mú wa lé, tó mú wa bá wa Nàìjíríà, àwọn ọmọ yín máa mú wa bá yín ní Nàìjíríà àti lókè òkun. Ṣé ẹ wá rí ẹ á mú wa bá yín tẹ́ ẹ bá ti flag show mi o, ṣùgbọ́n ẹ bá ti flag yẹ, ṣé ẹ rí international disgrace náà ọmọ yín máa gbé wá fún yín. Ẹ má flag show mi, ẹ má dẹ̀ report page mi, torí gẹ́gẹ́ mi ni mo jókòó, mi ò bùyàn bí eré tèmi ni mo ń ṣe. Àwa ń ṣe a ṣe fàájì, a ṣe fàájì ara wa, àlùbáríkà, àlùbáríkà ní kókó, ká má mílíkì, ká má mílíkì, ká má mílíkì ara wa. Mi ò lè wá kú, mi ò lè para mi lẹ́yìn ilẹ̀kùn, mi ò lè wá kú, mi ò lè para mi. Kí n mọ Priscilla, kí n máa mọ̀gá, kí n máa nàgà, kí n máa nàgà lẹ́yìn ilé, kí n má lè súnmọ́. Kò ṣe nǹkan tó dáa, kò ṣe nǹkan tó dáa rárá, torí mo mọ Priscilla, mo mọ Priscilla, mo mọ, torí mo mọ Priscilla, mo mọ Priscilla, mo mọ Priscilla, mo mọ Priscilla dáadáa. Ìyàwó Jumas, ìyàwó Jumas sí wa, ọmọ Tanzania, ọmọ Tanzania, ọmọ Tanzania, ọmọ Tanzania tí wá ní ẹ gbogbo àwa Tanzania, àwa tá a máa lọ ṣèkómọ Tanzania, a máa ṣèkómọ láìpẹ́. Tó bá wù yín o, ẹ lọ nàgà kọ́ lọ mú sniper ni o, kẹ lọ mú sniper, kẹ lọ. Ah, Pásọ Godalo, ah, inú mi tún dùn lẹ́ẹ̀kan. Pásọ Godalo, ah, ẹ máa ṣe, ẹ máa ṣe. Pásọ tí mo rí pásọ yẹn báyìí, mo ní à Jésù ṣeun. Ẹ mọ̀ pé ìgbà tí mo ṣe báyàwó ẹ̀ clear kó tó di pé woman yẹn kú yẹn, mi ṣeré o. Wọ́n bá ti fún ní contract ní Lagos State yẹn, gbogbo roundabout láti Ìkó, roundabout Fálọmọ yẹn lọ káàkiri ibẹ̀, wọ́n ti fún wa ní mummy ẹ̀ ló máa ti sọ fún wa yẹn, mummy woman Ìbídùn yẹn, wọ́n ti ní ká já síbi, ká já sí, a máa gbé láti China. Èmi máa bá wọn clear rù ní ìṣeré o. A máa bá wọn gbé láti China, a máa bá wọn gbé. Ṣé nígbà tí mo rí Pásítọ̀ Ìgbòdàlù yẹn, ah, mo ní pásítọ̀ yìí, ah, Ìbídùn, mo jẹ nínú owó rẹ, mi ò jẹ́ bá wọn bú ẹ. Ah, tí mo rí, ah, ok, ẹ ti ń lu ẹ̀bà ẹ fún wọn, ẹ dà nìyẹn, ẹ jẹun. Ah, you understand? Mo jẹ, inú mi pokùn rántí ìyàwó ẹ ni olóbùkún ni ẹ ṣe bóyá kó tàn pé ó dẹ̀ rí pé mo jókòó síbí, ó kàn ń ṣẹ́jú oúnjẹ, ó bá ti di pé kinní David wá dó sẹ́gbẹ̀ẹ́ kínní iná, kí náà ẹ rí mi síbẹ̀ kó bóyá kó jókòó, bóyá bá ti rí ẹ, bóyá ó máa ṣe kínní olóbùkún kàn tán, kàn ń ṣe yàmàyàmà. Ẹ oyè tó ẹ rí i pé ńgbà tó mọ ẹ débẹ̀ ní ìsìn, ṣe rí i pé ó tàn olóbùkún nínú ẹ, ẹnájì ló ń bá ṣiṣẹ́ ẹ lórúkọ Jésù. No báyìí anybody náà ni tó bá ti rí ẹ bẹ́ẹ̀ bá rí ẹ wò irú tó mú yẹn sì, wọ́n bá ti rí bẹ́ẹ̀, inú ẹ máa tàn. So bó ṣe wà yẹn, má jẹ́ kó kú, olóbùkún wà bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ̀yin tèmi, ojú òní tì í, inú mi dùn. Ìwọ tí inú ẹ̀ ò bá dùn, kò kàn wá ń bí. Ọlọ́run wà ní jẹ́ kémi rí ogun tí màá fi máa exchange ẹ̀ta, máa bá yín búyàn Tí màá máa jà, tí màá máa búyàn bí ẹ báwọn yẹn bú mi, ebí mi mo wọ́ èbú. Ẹ bú mi, kí ló dé? Èbú òṣò, ṣé èbú òṣò ni? Èbú òṣò. Ẹ ṣe wá rí ohun tó tiẹ̀ wà funny fún èmi jù ní pé, ohun tó funny sí èmi ní pé mi ò ṣeré o. Àrí mi ò rí online, mi ò rí rí. Láti ilẹ̀ ní àbúrò mi yẹn ti wà coded, ìyá ìyàwó mi ìṣeré o, láti ilẹ̀ ti wà coded. Ó máa máa ṣe nǹkan ẹ̀, kò ní sọ síta, kó máa bó ṣe ń ṣe nìyẹn. You understand? Mo kọ tó dẹ̀ tẹ́ ẹ̀ dẹ̀ fi ṣe, at least tẹ́ ẹ̀ fi ṣe nǹkan tó ṣe tó, tẹ́ ẹ̀ ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn, kó yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn tó yẹ, kó yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, ó ti yẹ kẹ́ẹ̀tì ẹ̀ ní à ẹ lọ bá mi gbé aṣọ ẹ̀ fún sister mi. Ah, bọ́tí kò dùn mí rà, èmi ìṣeré àfọ́fà ni, àfọ́fà ni, kò dùn mí. Ṣé ẹ rí inú àdúrà làwa fọmọ yẹn, nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò ní ṣe. Mi ò gbọ́ báyìí kan ní iye àwọn báyìí náà ti ra aṣọ. Ah, ẹ̀dẹ̀ wà rárú aṣọ tó tó bẹ́ẹ̀ yẹn, ẹ̀dẹ̀ wà pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn máa ra aṣọ yẹn gùn. Àwọn èèyàn, ah, ọ̀tọ̀ ní kẹ́ ẹ̀ tún ṣèdánwò káwọn èèyàn wọ plane wá láti ìlú òyìnbó. Ah, èyí tẹ́ ẹ bá ti ṣènáwó rí bẹ́ẹ̀ láyé yín, táwọn èèyàn bá yín wá láti ìlú òyìnbó bẹ́ẹ̀, ẹ máa dúpẹ́ fẹ́lẹ́ dà yín o. Mi ìfẹ́ kí generator yẹn máa pariwo, kí ẹ máa kọ́ wọn máa pariwo ń bí ni bí mo lè máa jókòó mi kiri. Orí ẹ̀ burú ọmọ lọ́ba ń túlẹ̀ bó ṣe wà yẹn kò láì bọ́ ẹ get. Ah, àwọn èèyàn wọ plane wá, àwọn èèyàn wá láti ìlú òyìnbó fine fine. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe ìnáwó táwọn èèyàn wá láti ìlú òyìnbó, ẹ máa kí orí yín kú oríire. Ọ̀tọ̀ ni kéèyàn bá wọn ra ticket kó lọ sílùú òyìnbó, kó lọ bá wọn ṣe wá sí Nàìjíríà, kó yàtọ̀ bí kéèyàn wá sí Nàìjíríà kó àbí kó ti Nàìjíríà lọ sílùú òyìnbó lọ ṣe party ni. Èèyàn ẹni tó bá lé ẹni yẹn wà important ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá ti ṣènáwó láyè táwọn aráàlú òyìnbó wá tí wọ́n wá confirm, tó o dẹ̀ rí wọn, àwọn aráàlú òyìnbó tó rí wọn confirm, máa kí rẹ kú oríire. Ìgbà tí daughter mi ń ṣe wedding, ṣe mo irú wedding daughter mi nìsín, igi mú jìnnà sórí, ó jura wọn lọ, ó jura wọn lọ. Àwa táwa máa manage life wa, ìjọ kan náà máa ṣe engagement, ìjọ kan náà àwọn máa rush láti ṣọ́ọ̀ṣì, wọ́n bá ti kó ṣọ́ọ̀ṣì báyìí tó ẹrẹ́gìsì lẹ́ máa lọ, ẹ wá máa sáré. Ìjọ kan náà lẹ́ máa ṣe engagement, ẹ wá àwọn èèyàn ẹ wá máa làágùn lọ, a máa làágùn làwù gbogbo àwọn àlejò. Ó ti àtó kó jẹ́ Èkó yìí rẹ́gìsì lẹ́ lò láti Èkó yìí rẹ́gìsì, wọ́n á ní ẹ wá lọ wá hall sí Ìkẹjà, ibi tó wo yín bá ká, ẹ lọ wá hall síbẹ̀. Ní management ni ẹ̀rọ àṣetì níwọ̀nba níwọ̀nba tágbá. Irú àwọn marriage engagement, àṣàṣe engagement, ẹ má ti wọnú hall o, ẹ má wọnú, ẹ má ti jọ̀dánú hall, àṣàyè lọ́wọ́ ọ̀ta, irú ẹ̀ la wà ṣe. You understand? A dẹ̀ bínú, mi ò ṣeré, mi à bínú, àrò àṣẹ níwọ̀nba tágbára wa ká. You understand? Wedding daughter mi ó wà lórí YouTube, ẹ lọ wò wà ń bẹ̀. Ara ṣé níwọ̀nba tágbára wa ká, ara ṣe nǹkan agbára wa gbé ká, níwọ̀nba tágbára wa gbé ká ni. Tí Ọlọ́run bá fún ẹ lówó, wedding àti birthday ló yẹ kí wọ́n máa ṣe jù láyé. Tọ́lọ́run bá fún ẹ lówó, tọ́mọ ẹ bá ní orí ọ̀fẹ́, tẹ́ ẹ máa ṣe bí tẹ́ máa ṣe lọ́n, tẹ́ máa ṣe lọ́n, tẹ́ máa ṣe lọ́n, tẹ́ máa ṣe lọ́n, mo fi Ọlọ́run búra, ẹ ṣé tí ò sí ohun tó máa ṣẹlẹ̀. Owó yín lẹ̀ ná, ẹ náwó anybody. Ẹni tí yà bá ń jẹ, ẹni tẹ́bi ń pa, ẹni tẹ́bi ń pa ló máa sọ pé dàwésì money, dàwésì ṣọ́wọ́ tiẹ̀ ní sábẹ̀rẹ̀ wé lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin dàwésì money ẹ, they supposed to kí n tiẹ̀. Your opinion does not count nínú tó wà nílẹ̀. Ohun tó wà nílẹ̀ ní ìsìn ní pé àwọn olówó confirm máa ná owó wọn lọ́wọ́, confirm olówó tó rí. Ẹ̀yin tó ti ẹ̀gẹ̀ ṣéǹjì ṣéǹjì lẹ́ ń gbà lórí social media, tẹ́ ẹ coins nìkan àsán, Facebook àsán coins, YouTube àsán coins. Ẹni máa ṣe fídíò, tó máa post fídíò ẹ̀, tó máa rí 4 million views lẹ́ẹ̀kan, tó rí 4 million views fídíò kan, tó rí more than that lè ṣì ẹ wá forí lálẹ̀.
Ẹ̀yin ní coins forí lálẹ́ lẹ́gbẹ̀ẹ́ olówó kọ̀ǹfàmá, olówó kọ̀ǹfàmá lọmọkùnrin yẹn. Ẹja ọmọ gbọ́ ẹja ńlá, ẹ mọ orin tọkọ ẹja ńlá. Báwo náà ìkànnì ẹja ńlá yẹn? Ṣé òun rìn yẹn olófò ní ẹgbàá tá àti ẹ̀ kì í play? Mo ṣáà mo wéèsì ìwọ mo rin ẹja ńlá ó mọ̀ a kì í play role, but ẹ ṣáà mo rin yẹn tọkọ ẹja ńlá. Ẹja ńlá lọmọ yẹn gbé, ẹja ńlá ló gbé. Ẹni tí inú ẹ̀ ò bá dùn, àníkẹ́ ẹ̀ la rí mọ́lẹ̀. Mo dẹ̀ ti sọ symbol cake yẹn fún yín. Ẹ lọ tẹ́ ẹ bá get ẹ̀, symbol dídì ni kìíní sniper ńlá yẹn. Ẹ lọ mú ẹ kò ń ṣe ẹ kàn mí ìṣe mọ́ kínní ó máa ń dá. Ẹ mú pẹ̀lú ògì tó ṣe tààràtà. Ẹ mú pẹ̀lú ògì. Ẹ bá ti mú pẹ̀lú ògì, ọkàn yín á balẹ̀. Gbogbo ògbóná, gbogbo ojú ṣúṣú, gbogbo àwa dẹ̀ lọ, ara yín máa yá. Ah, gbogbo ẹ̀ tẹ́ ń gbàdúrà fọmọ yẹn, ọmọ yín ò ní kàgbà kó, inú yín máa dùn, ayọ̀ yín máa kún. Ẹ kí wọ́n dá ìlú tiẹ̀, yes, wọ́n dá ìlú tiẹ̀. Ó dáa, ó dáa fún ẹ̀fọ́rí àti inú rírun. Pure water tútù, wọ́n ní ká ẹ fomi, wọ́n ní omi pure water ní ká ẹ fi lò, wọ́n ní ká ẹ fomi ẹ. Ẹ̀gbọ́n ló dàbí ice cream, wọ́n ní ká ẹ mú bẹ́ẹ̀, ó dàbí. Bí ice cream ló ṣe máa ń rí. Ṣé ẹ gbọ́? Tá a bá dẹ̀ máa jẹ́ kó dùn, ẹ lè fi ṣúgà. Oògùn ẹ̀jẹ̀ ni wọ́n ní, oògùn ẹ̀jẹ̀ ni ní olóògùn ẹ̀jẹ̀ ni díwọ̀n níbi sóbò àti ẹ̀tì ẹ̀rí. Ṣé ẹ rí àwọn tó wà lórí TikTok? Ẹ fi bẹ́ẹ̀ gbádùn lọ tààràtàrà. Èwo níbi sóbò? Wọ́n ní kẹ́ ẹ mú, ó máa yẹ kéèyàn sùn, ó máa mára ṣe kíní kan ẹ, ó máa mára ṣe dáadáa. Oyè ẹ, oyè tó wọn àkìtàn lọ́ní kí máa ẹ̀ka ọ̀tọ̀ sára. Kí ló dé máa fi tọ̀ sára? Ẹ má tọ̀ sára. Ah, mí ní wẹ́ẹ̀tì o jàre tí náà dúró owó àbúrò mi how are you o jàre. Èyí ará Canada, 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 Canada. Àbúrò mi nìyẹn o, tí náà dò. Àbúrò mi tí náà dò nìyẹn, ó wà ní Canada, ó ń ṣayẹ lọ́wọ́lọ́wọ́ ọlọ́fọ́lùdé ẹ kò yí sí i but if na easy. Ìwọ ẹ̀yin náà ẹ̀rọ ọ̀nù ẹ̀, ẹ ra ticket èèyàn márùn-ún kẹ́ ẹ lọ sí Canada, kẹ́ ẹ ṣeré lọ. Èlò náà ń wa ticket, ẹ calculate ẹ, ẹ lọ ra, ẹ rà, ẹ tẹ́ ẹ lọ wá ìyẹlé ticket. Even gan Egypt ẹ̀ gan ti wọ́n. Ẹ lọ rọ orí Egypt ẹ, ẹ lọ wà. Má lọ lórí, bá lọ lórí Turkish Airline, ó máa Turkish Airline máa wọ̀n. Má ra Turkish Airline, àbí kó lórí ET, kó lọ rán ọ̀nà ẹ̀, kó mọ èyí tó máa jẹ́. Wàá mọ ìpolówó jowó lówó lọ. Ariwo kọ́ wọn fariwo ṣe. Ẹ lọ wá bí jókòó sí. Àwọn ò pariwo ń bí, àwọn ò pariwo ń bí. Mi ò bá yín rojọ́. Ṣé kò yẹ ẹ pé mo lọ ṣọ́ọ̀ṣì lè nìyá àjọ mo ra ẹ rí ṣéènì tí mo ra lò yẹn, ṣéènì kékeré yẹn, èrè láta ṣéènì náà pé ṣó tó 25 ní ṣá. Ó ní ring. Ah, ṣé ẹ gbọ́? Ẹ rí ṣéènì tí mo ra wọ̀ lé ní tí mo lọ ṣọ́ọ̀ṣì, 25,000 ni. Àwọn ò gbọ́dọ̀ kọjá ìyá ara wa, 25 ni. Ó dẹ̀ lúkú, ó lúkú gòdìṣì, gòdì ni, ó dàbí gòdì.